Ta ni ń lọ níwájú?
Ta ni ń lọ níwájú?
Elegua ń lọ.
Ta ni mú ire wá?
Ta ni ń ṣọ́nà wá?
Láròyé Elegua.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Òwúrọ̀ tuntun dé, ọjọ́ tuntun dé.
Ọ̀sẹ̀ tuntun dé.
Pẹ̀lú ayọ̀, ẹni tó mọ̀ ọ̀nà ayé, ọ̀nà ọ̀run.
ẹni tó mọ̀ Bàbá wa, má lọ níwájú wa, má jẹ́ kí má jẹ́ kí Ilé wa
a ṣìnà, a ṣubú. kún fún àlàáfíà.
Kí ayé wa kún fún ayọ̀ kọ̀rọ̀.
Elegua ń lọ níwájú.
Láròyé o.
Onílé ọ̀nà níwájú.
Láròyé o.
Má sọ wá láròyé o.
Máròyé o. Láròyé.
Àṣẹ rere Àṣẹ ìrere Àṣẹ rere Àṣẹ rere dé bá wa.
dé bá wa. dé bá wa. dé bá wa. Àṣẹ rere dé bá wa.
Àṣẹ rere dé bá wa.
Àṣẹ rere dé bá wa.
Àṣẹ rere dé bá wa.
Àṣẹ.
Nígbà tí oòrùn bá yọ,
ó ti dé.
Nígbà tí alẹ́ bá dé,
ó ń ṣọ́ wa.
Bí ìṣòro bá dé, fún wa ní ọgbọ́n. Bí ìdánwò bá dé, fún wa ní sùúrù. Kí ìlera máa fi wá sílẹ̀, kí ayọ̀ máa fi wá sílẹ̀,
kí iṣẹ́ rere má fi wá sílẹ̀, kí àlàáfíà má fi wá sílẹ̀, kí àlàáfíà
máa fi wá sílẹ̀, kí àlàáfíà.
Tani lọ níwájú?
Elegua.
Tani ń ṣọ́ wa?
Elegua.
Tani mú ire dé?
Ta ni ń gbọ́ àdúrà wa?
Elegua.